Iṣẹ́ Ọlọ́run ọba mi pọ̀, àwa má rí di ni a lè kà á tán. Bó ṣe dá àwọn ẹranko kan tí wọ́n tóbi ló dá àwọn ẹranko míì tí wọ́n kéré. Ọlọ́run ọba mi dá àwọn ẹranko kan nídàá kí wọ́n ga, ó sì dá àwọn ẹranko míì nídàá kí wọ́n kúrú. Ọlọ́run ọba dá àwọn ẹranko kan kí wọ́n yára, bẹ́ẹ̀ ló dá àwọn ẹranko kan tó jẹ́ wípé wọn ò jáfáfá. Lára àwọn ẹranko márùn-ún èyí tó jẹ́ ayọ́kẹ́lẹ́ ẹranko tí kò jáfáfá ni a fẹ́ ṣe àtótónu lé lórí. Ẹranko tí a kọ́kọ́ rántí nínú àwọn ẹranko tí wọn ò jáfáfá, òun ni ẹranko kan tó lóyìnbó ń pè ní banana slug. Àwọ̀ tó wà lára ẹranko yìí bí àwọ̀ yẹ́lò, èyí tó farajọ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó ti pọ́n. Bí ẹ bá rí ẹranko yìí pàápàá, bí ọ̀gẹ̀dẹ̀ àgbagbà ló ṣe rí. Fúndìí èyí ni wọ́n fi ń pè é ní banana slug. Ó sì tún farajọ ìgbín díẹ̀, ṣùgbọ́n òun ò ní ìkarahun bíi ti ìgbín. Bí a bá ní kí a ṣe àkọsílẹ̀ àwọn ẹranko èyí tí wọn ò jáfáfá ní gbogbo àgbáyé, banana slug ní láti wà láàrin wọn. Nígbà mìíràn, ó ṣeé ṣe kí ẹ rí ẹranko tí wọ́n ń pè ní banana slug yìí tí àwọ̀ rẹ̀ kò ní dàbí ti ọ̀gẹ̀dẹ̀ àgbagbà tó ti pọ́n. Ìmíì lè ní àwọ̀ ewé tàbí àwọ̀ ilẹ̀ẹ́lẹ̀. Ẹranko tí ò jáfáfá ni o, a máa gùn tó inches 10, a sì máa lò tó ọdún 1 sí 7 láyé. Láàárín ìṣẹ́jú kan, banana slug ò lè rìn ju ìrìn sẹ̀ǹtímítà 8 lọ, ìyẹn 8 centimeters per minute, tàbí ká ní 0.48 kilometers láàárín wákàtí kan. Àwọn ẹranko yìí ò ní ìkarahun lẹ́yìn gẹ́gẹ́ bá a ṣe wí. Agbègbè North America láti sábà máa ń rí wọn. Iṣẹ́ Ọlọ́run ọba mi àwa má rí jìnnì. Nínú àwọn ẹranko tá a tún rántí tó jẹ́ ayọ́kẹ́lẹ́ láàárín àwọn ẹranko, òun ni ẹranko kan tórúkọ ẹ̀ ń jẹ́ ìgbín, èyí táwọn olóyìnbó ń pè ní snail. Ayọ́kẹ́lẹ́ ẹranko gbáà ni ìgbín jẹ́ o. Èyí ló fà á tó fi jẹ́ wípé bẹ́ẹ̀ bá rí ẹni tí kò yára, wọn a máa fi onítọ̀hún wé ìgbín wípé ó ń fà bí ìgbín. Ìkarahun ló bo gbogbo ara ìgbín. Inú ìkarahun yìí gan ni ìgbín máa ń wà. A sì máa yọ orí àti ara ẹ̀ jáde nínú ìkarahun tó bá fẹ́ rìn tàbí tó bá fẹ́ jẹun. Ìgbín máa ń fẹ́ràn ibi tó bá tutù. Òwúrọ̀ kùtù tàbí alẹ́ ló máa ń sábà jáde. Àmọ́ bí òjò bá rọ̀ lójúmọmọ, a máa jáde, a sì máa rìn nínú òjò nítorí pé ó fẹ́ràn omi. Bí ìgbín bá rìn, kò sí bó ṣe lè yára tó, kò lè rìn ju ìrìn 1.3 centimeters lọ láàárín ìṣẹ́jú kan. A máa gbà wọ́n tó wákàtí kan láti rin ìrìn mítà 1. Ìdí tí ìgbín kò fi jáfáfá ni wípé ojú wọn kò ríran dáadáa pàápàá lójúmọmọ, àti nítorí ìṣẹ̀dá tí Ọlọ́run ọba òkè tó dá wọn. Ẹranko mìíràn nínú àwọn ẹranko tí ò jáfáfá ní ẹ̀yà ẹja kan, èyí táwọn olóyìnbó ń pè ní starfish. Bí ìrísí ìràwọ̀ ní ẹja yìí ṣe rí gan, torí gàgà márùn-ún ló máa ń wà lára ẹ̀. Kò wá sí bó ṣe lè yára rìn tó, kò lè rìn ju sẹ̀ǹtímítà 15 lọ láàárín ìṣẹ́jú kan, ìyẹn 15 centimeters per minute tàbí 0.009 kilometers per hour. Ìsàlẹ̀ inú ibú omi ńlá gan ni ẹja yìí máa ń gbé. Àmọ́ bí wọ́n bá fẹ́ kí ìrìn wọn ó yá, wọ́n á gbìyànjú wọ́ ara wọn dé ibi ìṣàn omi láti máa gbé wọn lọ ibi tí wọ́n bá fẹ́ lọ ní kánmọ́kánmọ́. Bákan náà, lára àwọn ẹranko tí ò jáfáfá ní ìjàpá tó lóyìnbó ń pè ní tortoise. Gbogbo ènìyàn ló mọ ìjàpá gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n ẹranko tó sì máa ń pẹ́ láyé púpọ̀. Àmọ́ kì í ṣe ẹranko kan tó yára. Ìrìn wọn bí tí wù kí wọ́n yára tó, wọn ò lè rìn ju 0.3 kilometers láàárín wákàtí kan lọ. Ike ẹ̀yìn ìjàpá máa ń tóbi gan, ó sì máa ń wúwo púpọ̀, pàápàá àwọn ńlá inú wọn, èyí tí wọ́n pè ní giant tortoise. Ike yìí ni kì í jẹ́ kí wọ́n lè rìn dáadáa nítorí wípé ó wúwo púpọ̀, a sì máa fà wọ́n sẹ́yìn bí wọ́n bá ń rìn. Ìrìn fàájì ni ìjàpá máa ń rìn o, kódà bó ń lọ ilé àna kì í kánjú. Ẹranko tá a fi sí òkè téńté tábìlì nínú àwọn ẹranko èyí tí ò yára tí wọ́n jẹ́ ayọ́kẹ́lẹ́ ẹranko ní ẹranko kan tí olóyìnbó ń pè ní sloth. Òun ni ẹranko tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbà gẹ́gẹ́ bí ẹranko tí ó ya ayọ́kẹ́lẹ́ jùlọ ní gbogbo. Oorun ló máa ń fi gbogbo ayé ẹ̀ sùn yàtọ̀ sí bí ebi bá ń pa á. Wọn kì í sábà ríran dáadáa lójúmọmọ. Orí igi ni wọ́n sì máa ń sábà gbé. Ibi tí wọ́n ya aláìyára dé, bí wọ́n bá jẹ ewé kékeré lásán, a máa gbà wọ́n tó bí 30 ọjọ́, ìyẹn 30 days, kí wọ́n tó ṣe é mọ́ ìgbọ̀nsẹ̀.